Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín, ẹ gbọ́ kókó inú ìròyìn náà ṣáájú. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé ó kéré tán, ó yẹ kí àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ máa gba owó tabua. Ẹni tí ó jẹ́ alága tuntun fún àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú níṣekúṣe lórílẹ̀-èdè Nàìjíríà, Ọlá Olúkóyèdè, ló ti sọ di mímọ̀ wípé òun ò ní fi ojú kéré ẹnikẹ́ni tí igbá ìwà irúfẹ́ ìwà náà bá símọ́ lórí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ agbẹjọ́rò pàtàkì fún olórí ẹgbẹ́ IPOB, Nnamdi Kanu, ló ti sọ di mímọ̀ wípé ó nídìí pàtàkì tí ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe fi ọwọ́ òfin gbé Nnamdi Kanu. Bàbá olórin tàkasúfèé Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad ló ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ DNA tí wọ́n fẹ́ ṣe fún ọmọ Mohbad èyí tó fi sílẹ̀ sáyé lọ. Arábìnrin tó jẹ́ agùnbánirọ̀ ni wọ́n ti gba ẹ̀mí lẹ́nu rẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Lẹ́ka tí ìròyìn ilẹ̀ òkèrè, olórí ikọ̀ ọmọ ológun Hamas ní àwọn ikọ̀ ọmọ ológun òfurufú orílẹ̀-èdè Israel ti ṣekú pa òun àti àwọn mọ̀lẹ́bí rẹ̀. Lákòótán, lẹ́ka tí ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè England ló ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun lórílẹ̀-èdè Germany láti rà á wọlé. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé ó kéré tán, ó yẹ kí àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ máa gba owó oṣù tó tó 250,000 náírà lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ tó jáde lẹ́nu alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ gíga ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, Abubakar Falata, níbi ètò ọlọ́jọ́ kan tó wáyé èyí tó dá lórí ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà láàrin ọdún 2023 sí ọdún 2027 tó wáyé ní ìlú Àbújá lọ́jọ́bọ̀ òní. Ó ní ó yẹ kí àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga máa gba owó 500,000 náírà gẹ́gẹ́ bí owó oṣù àti mílíọ̀nù 1 náírà, nígbà tí àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ máa gba 250,000 náírà lówó oṣù láti ní ojúlówó àṣeyọrí lẹ́ka ètò ọ̀rọ̀ ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Lákòótán, ó ní tí orílẹ̀‐èdè Nàìjíríà bá fẹ́ ojúlówó ètò ẹ̀kọ́, wọ́n gbọ́dọ̀ ṣe ìtọ́jú àwọn olùkọ́ dáradára láti lè máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ dáradára, àti pé lásìkò yìí ó yẹ kí a kéde ètò pàjáwìrì lẹ́ka ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Alága tuntun àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú níṣekúṣe, EFCC, Ọlá Olúkóyèdè, ló ti ṣe ìlérí pé òun kò ní dáwọ́ dúró láti finá mọ́ gbogbo ẹni tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú kan tó bá jẹ̀bi ìwà ṣíṣe owó ìlú ní kúmọkùmọ. Olúkóyèdè, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí lásìkò tí wọ́n ṣe àyẹ̀wò fún pẹ̀lú akọ̀wé tuntun àjọ EFCC, Muhammad Amajoda. Ìgbésẹ̀ àyẹ̀wò tó wáyé láàrin ọ̀sẹ̀ tí a wà yìí lẹ́yìn ọ̀sẹ̀ kan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu yan Olúkóyèdè gẹ́gẹ́ bí alága tuntun fún àjọ EFCC. Níbi àyẹ̀wò náà ni Olúkóyèdè ti sọ di mímọ̀ pé òun yóò máa ṣiṣẹ́ takuntakun láìsinmi láti gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní òun kò fẹ́ mọ irúfẹ́ ẹni tí ẹni náà bá jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló yànnàná bí ìlànà ìṣèjọba tuntun rẹ̀ yóò ṣe máa lọ lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí alága tuntun fún àjọ EFCC. Ṣáájú, lọ́jọ́ 14 oṣù kẹfà ọdún yìí ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti já ìwé ìgbélé fún alága àjọ EFCC àná, Abdulrasheed Bawa. Bákan náà ni wọ́n ti fi ẹ̀sùn kàn pé ó ṣi ipò rẹ̀ lò. Èyí ló ṣe okùnfà bí wọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lé lórí.
Ẹnìkan tó jẹ́ agbẹjọ́rò pàtàkì fún olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Aloy Ejimakor, ló ti sọ ìdí pàtàkì tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ààrẹ àná Muhammadu Buhari, ṣe fi ọwọ́ òfin gbé ajìjàgbara Nnamdi Kanu tí wọ́n fi dá jókòó sójú kan láti ìgbà náà. Ejimakor ní ìgbésẹ̀ yìí ló lọ́wọ́ òṣèlú ẹlẹ́yàmẹ̀yà nínú, èyí tó fi orílẹ̀-èdè Nàìjíríà sínú òkùnkùn. Ejimakor, ẹni tó fi ọ̀rọ̀ náà léde lórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter X báyìí, ń pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló lọ pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tí wọ́n fi gbé Nnamdi Kanu ní kò bá òfin mu. Nígbà tí ó wá rọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti má gùn lé irúfẹ́ ìgbésẹ̀ náà. Níbẹ̀ ló ti mẹ́nuba ọ̀rọ̀ pé ó ṣeéṣe kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà má tẹ̀lé àwọn ìlànà tí ààrẹ àná ti gbé sẹ́yìn lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ̀rọ̀ sí iwájú wípé nínú ohun tó ṣẹlẹ̀ yìí ni wọ́n ti fi ọwọ́ òfin gbé Nnamdi Kanu nígbà tí ó wà ní ìlú Kenya wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ̀rọ̀ síwájú nígbà tó mẹ́nuba ọ̀rọ̀ kan ẹni tí ó jẹ́ ààrẹ àná lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì mẹ́nuba, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Obama, wípé ètò òṣèlú tí kò tó bá ti lọ́wọ́ ẹlẹ́yàmẹ̀yà nínú ló ṣeéṣe kó pín orílẹ̀‐èdè sí méjì. Ó sọ síwájú pé lásìkò ìṣèjọba ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Muhammadu Buhari ni wọ́n fi kélé òfin gbé olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu ní ìlú Kenya, èyí tó ṣe okùnfà bí wọ́n ṣe gbé padà wá sí orílẹ̀‐èdè Nàìjíríà nínú oṣù kẹfà ọdún 2021, látàrí pé wọ́n ní ó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra. Lẹ́yìn ìgbà náà ló ti mú ojú rẹ̀ ba ilé ẹjọ́ lọ́pọ̀ ìgbà, níbi tí ilé ẹjọ́ ti ṣe ìdájọ́ òmìnira rẹ̀, ṣùgbọ́n ilé iṣẹ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kọ̀ láti fi sílẹ̀, èyí tó ṣe okùnfà bí wọ́n ṣe dájókòó sí ilé iṣẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS lórílẹ̀-èdè Nàìjíríà. Joseph Alọ́ba, ẹni tí ń ṣe bàbá olóògbé olórin tàkasúfèé Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, ló ti ṣe àlàyé ìdí pàtàkì tí òun ṣe fẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò DNA fún Liam, ọmọ tí Mohbad fi sílẹ̀ sáyé lọ ní ojú rẹ̀. Ó nítorí kí ọ̀rọ̀ náà lè hàn sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí gbogbo ọ̀rọ̀ awuyewuye tó wà lórí Mohbad àti ìyàwó rẹ̀ Wùmí. Bàbá Mohbad, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó wáyé láìpẹ́, pé ó ṣe pàtàkì kí àyẹ̀wò náà kó wáyé láti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ DNA Liam, ọmọ olóògbé olórin tàkásùfé Mohbad, gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ọ̀rẹ́ Mohbad àti gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ń pè fún. Bákan náà ni bàbá yìí sọ di mímọ̀ pé àyẹ̀wò DNA náà ló gbọ́dọ̀ wáyé ní ilé ìwòsàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ láti gbé èsì náà yẹ̀wò síra wọn fún òtítọ́ láti lékè, àti pé àwọn sì ń dúró de àbájáde èsì ìgbésẹ̀ ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá lórí ọ̀rọ̀ ikú Mohbad láti bẹ̀rẹ̀ ètò ìsìnkú olóògbé náà lẹ́kùnrẹ́rẹ́. Mohbad ló jáde láyé lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 lẹ́ni ọdún 27, ẹni tí ikú rẹ̀ ti mú ariwo dání káàkiri orílẹ̀-èdè àgbáyé, èyí tó ṣokùnfà bí àwọn ọ̀dọ́ ṣe gùnlé ìwọ́de láti máa pè fún ìdájọ́ òdodo. Bákan náà ní iléeṣẹ́ ọlọ́pàá ti rí ọwọ́ tó àwọn afurasí márùn-ún lórí ọ̀rọ̀ ikú Mohbad. Arábìnrin tó jẹ́ agùnbánirọ̀ tí orúkọ rẹ̀ jẹ́ Grace Chalia Silas ní àwọn afurasí adigunjalè ti gún pa dé ojú ikú ní òwúrọ̀ òní Ọjọ́bọ̀ ní agbègbè Banawa lójú ọ̀nà GRA ní ìpínlẹ̀ Kaduna. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna, ASP Manisa Hasan, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé lásìkò tí olóògbé náà ń ṣe eré ìdárayá lówùúrọ̀ Ọjọ́bọ̀ òní ní àwọn adigunjalè náà dá lọ́nà láti orí ọ̀kadà wọn pẹ̀lú èròǹgbà láti jà á lólè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọwọ́ rẹ̀. Àsìkò náà ni ọ̀kan lára àwọn adigunjalè wọ̀nyí gún arábìnrin náà lọ́bẹ lẹ́gbẹ̀ẹ́ tó fi jáde kúrò láyé. Alukoro Hasan sọ síwájú pé gẹ́lẹ́ tí àwọn gbọ́ sí ọ̀rọ̀ náà ni àwọn ti ṣe ìrànlọ́wọ́ fún arábìnrin náà lọ sí ilé ìwòsàn Harmony níbi tí wọ́n ti kéde ikú rẹ̀ láti ẹnu dókítà ilé ìwòsàn náà. Bákan náà, alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá CP Musa Yusuf Garba ló ti pàṣẹ iṣẹ́ ìwádìí pé kí wọ́n lọ ṣe ojúlówó iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà. Lákòótán ni alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ṣe ìlérí pé àwọn yóò sa gbogbo ipá àwọn láti rí i pé àwọn oníwà ọ̀daràn wọ̀nyí àwọn fi imú wọn kàtà òfin ìjọba tí ọwọ́ bá bà wọ́n.
Ìròyìn ilẹ̀ òkèrè: olórí ikọ̀ ọmọ ogun Hamas Jihad Messein ni wọ́n ti ṣe ikú pa lónìí pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀ kan níbi tí ikọ̀ ọmọ ológun òfurufú orílẹ̀-èdè Israel ti ṣe ìkọlù sí wọn ní ilé ìgbé wọn tó wà ní ìlú Gaza, níbàámu bí orílẹ̀-èdè Israel ṣe ń tẹ̀síwájú láti máa ṣe ìkọlù sí gbogbo àwọn tí wọ́n ń gbógun tì wọ́n. Orílẹ̀-èdè Israel ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn kò ní tẹsẹ̀ dúró láti máa finá mọ́ àwọn olórí ikọ̀ ọmọ ológun Hamas níbikíbi tí wọ́n bá fi orí pamọ́ sí ní ìlú Gaza, nígbà tí wọ́n ṣe àpèjúwe wọn gẹ́gẹ́ bí òkú ènìyàn tí wọ́n sì ń rìn lókè erùpẹ̀. Bákan náà ni wọ́n fi ẹ̀sùn kàn wọ́n pé wọ́n fi orí pamọ́ sí àárín àwọn ará ìlú tí wọn kò lẹ́sẹ̀ lọ́rùn. Ṣáájú ni àwọn ọmọ ológun orílẹ̀-èdè Israel ló ti ṣe ikú pa àwọn ọmọ ológun mẹ́rin tí wọ́n gbìyànjú láti rápálá wọlé sí orílẹ̀-èdè náà nípasẹ̀ ẹnubodè tó jẹ́ ti orílẹ̀-èdè Lebanon, ìgbésẹ̀ tó ti dá ìbẹ̀rùbojo sílẹ̀ ní agbègbè tí ọ̀rọ̀ náà kàn láàrin orílẹ̀-èdè méjì náà. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọmọ ológun ti fi léde nínú àtẹ̀jáde pé àwọn kẹ́fìn àwọn ọmọ ológun mẹ́rin yìí tí wọ́n ń gbìyànjú láti fo ìgànná sí orílẹ̀-èdè Israel láti wá gbin àdó olóró sí orílẹ̀-èdè náà, ṣùgbọ́n àwọn ṣekú pa àwọn mẹ́rin náà. Lákòótán, ìròyìn eré ìdárayá: ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle ni wọ́n ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface, níbàámu bí agbábọ́ọ̀lù náà ṣe ń dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Bayer Leverkusen lórílẹ̀-èdè Germany láti ìgbà tó ti dá ẹsẹ̀ wọ orílẹ̀-èdè Germany. Ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle ni wọ́n ti rí àwọn nǹkan tí yóò ṣe àmúlò fún wọn nípa gbígbá bọ́ọ̀lù agbábọ́ọ̀lù náà nígbà tí ó ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ikọ̀ Super Eagles ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Saudi Arabia lópin ọ̀sẹ̀ tó kọjá. Eléyìí ló mú kí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle Eddie Howe sọ di mímọ̀ wípé òun ti ń wòye láti ró ọwọ́ iwájú rẹ̀ lágbára pẹ̀lú àfikún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface. Agbábọ́ọ̀lù Boniface yìí, ẹni ọdún 22, ló ti gbá góòlù 9 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 10. Bákan náà ló ti ṣe ìrànlọ́wọ́ méjì lórí pápá níbi gbogbo ìdíje tó ti kópa lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, tó fi mọ́ ìdíje orílẹ̀-èdè Germany, German Bundesliga. Bákan náà ló ti gba àmì ẹ̀yẹ rookie fún ti oṣù kẹjọ àti oṣù kẹsàn-án, tó fi mọ́ àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù fún ti oṣù kẹjọ níbi ìdíje líìgì orílẹ̀-èdè Germany, Bundesliga. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń fi ọ̀rọ̀ Victor Boniface yangàn lágbàáyé. Bákan náà ni ìròyìn ti jẹyọ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Taiwo Awoniyi ló ti padà sí pápá ìṣeré ìgbáradì ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tí wọn yóò máa gbá lópin ọ̀sẹ̀ yìí níbi ìdíje orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé ó yẹ kí àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ máa gba owó tabua. Alága tuntun àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ṣekúṣe, Ọlá Olúkóyèdè, ló ti ṣe ìlérí pé òun kò ní dáwọ́ dúró láti máa finá mọ́ gbogbo àwọn tí igbá ìwà ṣíṣe owó ìlú níṣekúṣe bá ṣí mọ́ lórí. Agbẹjọ́rò pàtàkì sí olórí ẹgbẹ́ IPOB ló ti sọ ọ́ di mímọ̀ pé ó nídìí pàtàkì tí ààrẹ àná ṣe fi ọwọ́ òfin gbé Nnamdi Kanu. Bàbá olórin tàkásùfé Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad ló ti sọ di mímọ̀ wípé wọ́n gbọ́dọ̀ ṣe àyẹ̀wò DNA fún ọmọ Mohbad lójú rẹ̀. Arábìnrin tó jẹ́ agùnbánirọ̀ kan ní àwọn adigunjalè ti gún pa dé ojú ikú ní ìpínlẹ̀ Kaduna. Ìròyìn ilẹ̀ òkèrè: olórí ikọ̀ ọmọ ológun Hamas ni wọ́n ti ṣe ikú pa lónìí pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀ nípasẹ̀ ikọ̀ ọmọ ológun òfurufú orílẹ̀-èdè Israel. Lákòótán, ìròyìn eré ìdárayá: ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle ni wọ́n ti ń ṣe àgbéyẹ̀wò láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀.
Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.